Hello, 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 ẹ̀yin èèyàn mi o. A kú déédé àsìkò yìí. Ààbò Ọlọ́run á dájú lórí wa. Now, náà bá ní ìyá, wọ́n mà ní wọ́n rí ìkòkò kan ní chamber kábíyèsí láàárọ̀. Wọ́n ní bó ṣe jí báyìí pé wọ́n ṣe prayer tán pẹ̀lú Naomi nínú ilé. Pé nígbà tán dé, Ọlọ́run ló ní kí kábíyèsí. Wọ́n ní bí kábíyèsí ẹ̀ ṣe máa ń jáde láàárọ̀ báyìí pé tó bá ti jí, á ṣílẹ̀kùn, á lóun fẹ́ lọ máa ṣe exercise. Wọ́n ló máa ń ṣe pé normal exercise tó máa ń ṣe everyday. Ó máa ká káàkiri gbogbo chamber, gbogbo everywhere. Wọ́n ní bí wọ́n kàn ṣe ṣílẹ̀kùn láàárọ̀ yìí, wọ́n bá bá ìkòkò jẹ̀gbẹ̀dú àwọn ológun kà, wọ́n ní wọ́n bá rí ìkòkò ẹbọ ńlá káàkà. Ah, kábíyèsí kan rí kíní. Kí leléyìí? Ta ló ṣe léyìí? Níbo leléyìí ti wá? Before you know it, wọ́n ní ṣe ló pe gbogbo àwọn bodyguard àtàwọn security. Níbo lẹ wà? Ta ló gbé léyìí wá sí ibà? Ẹ́, wọ́n ní kíní, àwọn kan, àwọn ọmọ eléyìí ló wọ̀n. Ẹ mọ̀, kí ló ń gbà yín fún? Kí ni òun fi ní àwọn security? Ta ló máa ń ṣe kíní yìí lóru mọ́jú? Wọ́n ní gbogbo àwọn bodyguard láwọn ò mọ̀. Ó ti ẹ mọ̀. Ó dàbí pé ẹ fẹ́ mọ iṣẹ́ yín níṣẹ́. Nígbà tí ẹ bá ṣe sack gbogbo yín, ara yín á balẹ̀. Ẹ mọ̀, ẹ mọ̀, ẹ dẹ̀ lẹ, ẹ star lẹ secure, ẹran lẹ secure ni àbí èèyàn? Bóyá pé wọ́n lọ pe gbogbo everybody. Wọ́n ní sọ pé ta eléyìí ní òun kọ́ tọ̀hún lóun kọ́. Wọ́n lọ pe àwọn olórí. Wọ́n ní ìkan nínú àwọn alàgbà wá, àwọn àgbà yẹn. Wọ́n ní, wọ́n ta ló fẹ́ ṣe bí òṣà àwọn olórí? Lọ kọ́ tẹ̀ wọ́n nú. Wọ́n ní bá ṣe pa àwọn olórí yẹn, pé gbogbo wọn ní, àì, ta ló ṣe? Bí ìṣe dé bẹ̀ ló yípa pé òun kọ́, òun kọ́. Kábíyèsí ní kò sí problem. Ṣé bẹ́ẹ̀ ní ẹ̀yin kọ́? Ẹni tó ṣe kíní yẹn pé òun nìkan ló máa jẹ́wọ́ rẹ̀. Pé nígbà tí ọwọ́ bá ti bà, ó ní kò sí problem. Ó wá ní kí àwọn, kí ló ń jẹ́? Àwọn bodyguard, àwọn security pé kí wọ́n gbé kíní kan gbé lọ sí àárín méjì ààfin. Ó ní eléyìí ní láyé òun ò lè gbé o. Tọ̀hún ní láyé òun ò lè fọwọ́ kàn. Kábíyèsí, mo rán yín iṣẹ́ ní ẹ̀ lè ṣe. Ah! Ẹ mọ̀ pé ẹ̀ṣẹ̀ yẹn mọ nǹkan kí nǹkan tó fi kíní yìí ṣe. Ó máa ń bá sọ pé àwọn ò fẹ́ kú, àwọn ò fẹ́ kú. Kábíyèsí ní ẹ fẹ́ kú, kò sí problem. Wọ́n ní kò sí ẹni tó fẹ́ gbé kíní. Wọ́n náà fẹ́. Ó ní ẹ kán lọ bá wọn wá petrol, kó lọ mú fuel wá. Òun dẹ̀ máa burn ẹ̀ ní àárín méjì ààfin. Ah! Wọ́n ní àwọn kan sáré lọ gbé fuel. Wọ́n ní matches, gbé matches. Ó dáa. Nǹkan tó ṣẹlẹ̀ sí ni pé ṣẹlẹ̀ lè gbé, kò sí problem. Wọ́n ní kábíyèsí lòun máa gbé. Wọ́n ní kábíyèsí kan, wọ́n ní aṣọ tí kábíyèsí wọ̀ pé kàn fold ó fold ẹ̀. Bí kábíyèsí ṣe kí mọ́lẹ̀ ni. Ẹ́, wọ́n ní Naomi ni, ah, kábíyèsí, ẹ má ṣe ẹ jọ. Wọ́n ní kábíyèsí, ó wá bẹ̀rẹ̀ sí ní ké pé, ah, kábíyèsí, ẹ bá jẹ́ kóun lọ ṣe, kóun nìkan lọ, kóun lọ gbé kíní, kóun á dáná tí iná yìí sí wọn. Kábíyèsí ní ìwọ kẹ̀, òun á jẹ́ kó lọ gbé pé òun ní gbogbo gan ló máa gbé. Wọ́n ní bí kábíyèsí, before you know it, wọ́n ní kábíyèsí ti kì ẹbọ yẹn mọ́lẹ̀, ìkòkò yẹn, ó ti lẹ́lẹ́lẹ́ láàárín méjì ààfin. Wọ́n ní gbé, ẹ gbé fuel wá. Wọ́n ní bó ṣe ju da fuel sínú kíní ọ̀hún, kì í máa ṣe kékeré. Wọ́n dẹ̀ ṣáná sí i. Bí iná kíní ṣe ń jó láìláìláì lára kíní, wọ́n tún ń da petrol. Wọ́n ní ẹ gbé tó, ta ló wá ń ké? Wọ́n ní ìyá Ashley, ìyá yẹ. Wọ́n ní aṣọ wá sùn sí ọ̀dọ̀ Ashley. Òru yẹn ló ti ṣe ẹbọ yẹn tó wá gbé sí ẹnu ọ̀nà kábíyèsí. Wọ́n ní ṣe ló ń pariwo láì. Ah, kábíyèsí o, ẹ bá òun pa iná yẹn o, ẹ bá òun pa o, ẹ jọ ẹ bá òun pa iná yẹn. Ah, gbogbo ara òun jóná. Wọ́n ní ṣe ni màmá yẹn wá ń yí ara mọ́lẹ̀, tó ń yí biribiri, tó ń pariwo. Wọ́n wá ní, kí ló ń ṣe màmá yìí? Màmá, bó lẹ ti wá? Ìgbà wo lẹ wọ̀lú? Kí ló dé? Níbo lẹ ti mọ̀? Kí ló ń ṣe yín ná? Wọ́n ní kábíyèsí ní kí ni nǹkan tó ń ṣe? Ó ní, à, pé iná yẹn ń jó òun lára. Ó ní kán bomi pa kóun tó lè sọ̀rọ̀. À, wọ́n ní kábíyèsí ní, àbẹ́yìn lẹ gbẹ́ bọ́lẹ̀. Ó yẹ túbọ̀ da fuel sínú iná. Àfi wì, wì, wì. Wọ́n ní màmá yẹn kí ìwé ó rànjú. Wọ́n ní bí, ẹ bá mi paná, ẹ bá mi paná. Wọ́n ní before you know it, pé ṣe ni Ashley lọ bu omi, gbé bucket omi tó dà sínú inú iná tó ń jó. Ó dà sí wì, ó dà sí wì, ó dà sí pé màmá yẹn yìí ń pariwo. Pé màmá yẹn yìí ń pariwo. Wọ́n ní màmá yẹn ní òun ni, òun ni, òun ni. Ah, kábíyèsí, kì í ṣe ẹ̀yin o, kì í ṣe torí ti yín o ló ń ṣe kíní o, pé torí Naomi ni o. Ó rò pé Naomi ló máa kọ́kọ́ jáde. Ah, wọ́n ní màmá, ẹ fi ilé yín lẹ wá sùn sí chamber òun, ẹ wá sùn sí ààfin òun nítorí iṣẹ́, nítorí ìyàwó òun, àwọn tí ti bá yín lé. Wọ́n ní bí àwọn security kan ṣe gbé màmá yẹn. Wọ́n náà bundle màmá yẹn lódindi. Ó bundle, wọ́n ló sọ pé wọ́n ní kó lọ jù sẹ́yìn ẹ̀yìn gate. Kó lọ jù, pé màmá yìí, ah, láàfin tòun ló gbójú gbóyà ló wá sáàfin tòun ló fẹ́ wá pa ìyàwó òun. Ah, wọ́n ní ṣe ni, ó ní àwọn Ashley wá, Ashley kan sá padà. Ashley ní kíní kan, kábíyèsí ẹ jọ̀ọ́, kábíyèsí ẹ ṣe kíní. Ó ló yá, kán bundle òun náà síta. Ó yá tí ẹ̀ kọ́kọ́ wá gbé, kán tó bundle ẹ̀ ta wá gbé ìkòkò láti ṣe ẹbọ tán lọ dáná sun. Wọ́n ló yá kí Ashley bẹ̀rẹ̀ sí ní pack ẹ̀. Ló bá pack ẹ̀, pack ẹ̀, pack ló wá lọ jù sí. Wọ́n wá mọ ibi tó lọ jù sí o. Ó lọ sọ́nù ni o. Bó dẹ̀ lọ gbé ìtókù, yóò tiẹ̀ ti burn náà, tiẹ̀ ti yẹn ò tiẹ̀ lè ṣiṣẹ́ mọ́. Wọ́n ní bá Ashley ṣe bẹ̀rẹ̀ sí ní gbá gbogbo ibi tí èéfín yẹn tí wọ́n ní tí Ashley kan sá kólóbá kólóbá. Tó wá ń bẹ kábíyèsí, kábíyèsí jọ̀ọ́ o, kábíyèsí jọ̀ọ́, kíní kan. Wọ́n ní ẹ̀, ìyá ẹ wá, ó fẹ́ pa òun ní ìyàwó. Ah, bóyá, sórí wọ́n sì, since tó jẹ́ pé o ti pack gbogbo kíní, nǹkan tí ìyá ẹ, nǹkan tó rán ìyá ẹ ní ìyá ẹ wá ṣe. Pé wọ́n dẹ̀ lé ẹ wọ́n lóòní lọ. Pé nǹkan tó máa fojú wa àti ìyá ẹ rí, ìyá ò tí ẹ lè wá sí compound wọn mọ́. Kò tí ẹ lè wá sáàfin yìí mọ́, nǹkan tó máa fojú yín rí. So gẹ́gẹ́ bá ṣe sọ o. Gẹ́gẹ́ bá ṣe sọ o. Gẹ́gẹ́ bá ṣe sọ o. Ní ìta gbọ́. Wọ́n ní ṣe ni kábíyèsí wá ní, màmá, ìjọ tóun bá tún rí ẹsẹ̀ yìí ní ààfin. Ah, pé nǹkan ń bẹ o. Ẹ̀yin èèyàn mi, ṣé rí pé nǹkan ń bẹ láyé yìí? Mo ní dídà tèmi tó wáyé pé mi ni o. Irú ìtàn sọ, tí Ashley wá bomi pa iná kíní yẹn. Ṣé rí àti Ashley o. Ọlọ́run kí Ashley gẹ̀dẹ̀ rí, kò kúrò láàfin, ó lóun kúrò láàfin, àbí ibi tó máa para òun sí ni. So ìyá ẹ̀ ló tún wá ń ṣọṣẹ́ sí. Ṣé rí pé kábíyèsí ò sí, Ọlọ́run jẹ́ kán sí o. Ṣé rí nǹkan tí kábíyèsí ń dálẹ̀ láàfin? Ṣé tó bá yẹ pé irú kíní Ashley, tó ní kí Ashley pack gbogbo kíní yẹn, ó ṣe kíní. Kò yẹ kí Ashley pack. Ó yẹ kán tún, kán sọ fún, kán dáná sí kí màmá yẹn jó ráúráú. Kí gbogbo ara ẹ̀ kó bóyá ọmọ yẹn, wọ́n sọ pé ara ń ta àwọn, ara ń ṣe kíní. Kábíyèsí wá ní kí, ó wá gbà pé kí Ashley pack kíní yẹn, kó pack ẹ̀ kúrò láàfin. Ẹ̀yin èèyàn mi, nǹkan ń bẹ o. Nǹkan ń bẹ. Mẹ́wàá ṣẹlẹ̀. Torí dídà ti èmi o. Bẹ́ẹ̀ mi, opinion tèmi, bẹ́ẹ̀ tèmi ò wá mọ opinion tí yín, opinion tèmi ni pé kí kábíyèsí, gbogbo nǹkan tó yẹ kí kábíyèsí máa gùn lé lórí ní ààfin yẹn kó tó ṣe decision. Kábíyèsí ò kí ń tẹ̀lé irú nǹkan bẹ́ẹ̀ yìí. Irú nǹkan ṣé rí immediately, with immediate effect. Kán sọ fún Ashley àti màmá ẹ̀ kan bọ́ta. Kó má tiẹ̀ sọ pé òun tún padà sáàfin yẹn. Kán lu ago, kán lu agogo, kán lu ago sí gbogbo ìlú yẹn pé kán wá wo àna kábíyèsí o, ìyá Ashley o. Bí Ashley ṣe ń ṣọṣẹ́ ni ìyá ẹ̀ náà wá ń ṣọṣẹ́ o. Kán pariwo ẹ̀. Bí paper bá máa gbé, bí gbogbo oríṣiríṣi nǹkan tó máa jẹ́ kí màmá yẹn kó ṣẹ̀sín. Gbogbo ẹ̀, wọ́n, a kúkú mọ̀ o. Tó bá jẹ́ pé nǹkan tèmi, nǹkan dídà tèmi, mo opinion tèmi, pé nǹkan tó yẹ kí kábíyèsí ṣe fún ìyá yẹn. Àbí irú àrífín wo nìyẹn? Ọmọ ń ṣe bàjẹ́, ìyá náà tún ń ṣe bàjẹ́. Wọ́n wá wẹ́, wọ́n wá ń lépa Naomi, ó mà dẹ̀ ṣe o. But a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣé rí pé Naomi ti di, ó ti di òrìṣà kúnlẹ̀ bọ̀ ní ààfin. Ẹ wò, tó bá jẹ́ pé Naomi ló wá jáde ńkọ́, ẹ tọ́ Ọlọ́run ò gbà, àwọn ogun tọ́lọ́run bá Naomi ṣe torí pé ó jọmọ Ọlọ́run. Ọkọ ẹ̀ ní kóun lọ, kóun ló máa gbé ẹbọ yẹn pé kì í ṣe Naomi. Àṣé ó nítorí Naomi gan lòun ṣe ṣe.
Ẹ̀tọ́ Ọlọ́run kó, wọ́n ní tí tó bá kú díẹ̀ kí olóore kó jìn sí kòtò, wọ́n ní mọ̀nàmọ́ná máa ṣẹ́yọ látọ̀run tó máa tanná fún ọmọ Ọlọ́run. Ẹ̀rí kò sí ni one way or the other, Ọlọ́run kan kó Naomi mi yọ. Gbogbo wọn náà máa ṣẹ̀sín, náà máa ṣẹ̀sín láàfin. Wọ́n dẹ̀ máa fọwọ́ ara wọn ṣe ra wọn. Ẹ ṣé gan ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share, ẹ bá mi like. Kí lè bá fi tó kù sí comment section kẹ́bẹ̀. Báyìí pé first time tẹ ṣẹ̀ fẹ́ gbọ́ ohùn wa, ẹ jọ̀ọ́ ẹ bá mi subscribe. Button kékeré aláàgọ́ yẹn kẹ́ bá mi tẹ̀. Ààbò Ọlọ́run á dájú lórí yín o. Jésù Kristi Olúwa wa. Amen.